Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kejì tí a bá tí bòlù sọ̀rọ̀ ni.
Mo life. O sì sọ bọ́ tó bad now. Ṣé màá bá tí gbòdì sọ̀rọ̀ ni? Mo ṣì wà live, mo ṣe jáde. Bloggers na bàrà wo, pastor na ah, ó dẹ̀ yẹ kí n lògùn mi láàárọ̀ yìí, ọkọ mi. Dàbí. Oògùn tibẹ̀ yẹn ti tán. Má wàá ga o. Ẹ àbẹ́ rí mi, àwọn ọmọ ti lọ sí school. Àṣẹ̀ṣe school run sí tán ni. Hi guys. It goes to the world. It goes to the world. Hi guys. Ẹ rí nǹkan tí mo rí ni. Ẹ dà bẹ́ẹ̀ rí tátú lélẹ̀. Ọ̀gbẹ́ni, ẹ kó sì lọ. Ẹ kó sì dànù. Àwọn pípọ̀ yìí, wọ́n mọ̀ pé mi ì níṣẹ́. Wọ́n mọ̀ pé mi ò níṣẹ́. Ẹ má wo àyà mi o, ọkọ mi wà níbí o. Tẹ bá wo àyà mi pẹ́rẹ́, tẹ bá gbá ojú yín fún yín. Tí bá gbá ojú yín fún yín. City Cat Fadékẹ́mi, good morning. Ṣeun Ìbítáyọ̀, how are you? Ah, ẹ káàárọ̀, báwo ni night yín? Ṣàlàáfíà la mọ̀ bá yín. Ẹ kú ojúmọ́. Mo bọ̀ o. Wèrè èèyàn tí ò fẹ́ tènìyàn tó lóun fẹ́ràn ohun ẹni inú láyé wà, ìkà ni ò ẹ fura sí. Yes, akójúmọ́. Àná ó yẹ kí wá ṣe show, but ah, show yìí mẹ́ṣọ́ yẹn ó wọra, kì í ṣe nǹkan téèyàn máa sáré jáde ṣe show ni. Ẹ dẹ̀ mọ̀ pé mò ń stream wọn lórí TikTok, mò ń stream Yèyé Mẹ́ṣọ́ lórí TikTok because wọ́n máa ń fún mi lọ́dà yẹn pé z kí n bá wọn stream ẹ lórí TikTok because àwọn kì í ráyè ṣe show yẹn lórí TikTok so that àwọn èèyàn á lè gbọ́. So she gave me the permission to stream her on TikTok so that people on TikTok will be able to listen to her. So mi ò mọ̀ pé show yẹn máa pẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tá a wá parí show yẹn, tí Yèyé Mẹ́ṣọ́ wá parí show yẹn, ó ti rẹ̀ mí, roughly 3 hours, 3 hours plus ló fi ṣe show yẹn o. Sandra Ivian, how are you? Olúwadé Malon, how are you? So mo kàn dẹ̀ ṣáwà ni, mo lọ sùn. Mo hunt, good morning. Àwa ti ṣe school runs, àwọn ọmọ ti lọ school bí báyìí o. This is 7:42, Nigeria will be 6:42 lọ́dọ̀ wọn bẹ̀ yẹn. Email mo rí, mo ní ẹjẹ́ àsọ̀rọ̀ lé lórí. Ṣé àwọn kí mo sọ fún yín pé mo report àwọn fídíò kan níjẹta? Bá mi lò kíní yẹn. Ṣé mọ̀ pé níjẹta, Adérọ̀gbà, good morning. Olúwadé Malon say, may the Lord continue to bless you as you stay with Lizzie. Oh, thank you for àdúpọ̀ ara ẹni, àdúpọ̀ ara ẹni ìyá mi. Ṣe rí gbogbo ọ̀nà téèyàn bá gbà láti fi lè ṣó ìfẹ́, ayé la ti ń ṣó ìfẹ́ síra wa. Èèyàn lè kú tó ń sì kẹ́lẹ́ fẹ́ ṣó ìfẹ́, kò possible. Adébímpé Adéfísáyọ̀, ẹ káàárọ̀. Ilé ayé yìí, If you cannot show me love where I'm alive, I don't need your condolence visit. I don't need it. Look at Mohbad. Nigerian failed him. He was failed by Nigeria. Even when he was in pain, he's using his pain to sing music, to pass message to the Nigerians. Instead of Nigerians to sit down and listen to his pains, they are even dancing to the music, vibing to the music, thought he was singing. Is when he now iku, when he now iku, they are now saying, "Oró ńlá lẹ dá, ee, oró ńlá lẹ dá, ẹ̀yin tẹ́ ẹ pọ̀ mẹ́yẹ tẹ́ òjò dàgbà, oró ńlá lẹ dá." When Omeye was alive, how many of them protect him? How many of them show him love? And he said it. He said, "I've been living with friends and enemy." He said many, many years. He's living with friends, enemies. He knows he have friends, enemies. Why is he keeping friends, enemies around him? He now said, survivor. Since the friends and enemy are pursuing you and you are still surviving, they'll be looking for all ways to bring you down. So just distance yourself from friends, enemy. Distance yourself from friends, enemy. Ó lè kú wọ nìkan láyé ẹ̀, kó kú wọ nìkan nílé ayé ẹ̀. So far you have happiness. You have everything. Àwa ṣì get ready ni. A ṣe ń bọ̀ lórí ẹni ta flag ẹ̀, wọ́n mà dá yẹn lóhùn. Adérọ̀gbà said, "I love everything about you, darling sister. Please take it easy with them." Who? Who am I taking this easy with? Àwọn wo? Adérọ̀gbà, Adiza. Who am I taking things with? I don't have any problem with anyone. And if I check around me, people around me, I don't have problem with them. Tẹ́ bá wo àwọn tó súnmọ́ mi dáadáa, àwọn tó jẹ́ olólùfẹ́ mi, tèmi náà jẹ́ dẹ́ jẹ́ olólùfẹ́ wọn, I don't have problem with none of them. They are so wonderful. You see, my spirit vibe with people with good spirit. You don't know me. You look at my husband here. You see this man here. This man here knows me very, very well. Kò sẹ́ni tó mọ̀ mí. It's only this man here. This man here. He is the only one that can tolerate my shenanigans. He knows me very, very well. Ọkọ mi máa ń sọ. So I don't have problem with people around me. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí. I don't know how to do fake love. If I love you, ask my husband. My husband knows very well that I love you. You see, Sheun Ibitayo said, "Thank you so much. I know she's your sister, but I have to thank you so much. God will." Ah, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Nǹkan tá ti sọ pé nǹkan tí máa ṣe nínú ìrìnàjò social media fún Yèyé Mẹ́ṣọ́ ni, tí n bá ṣe, ẹlòmíì máa ṣe. Ẹ get ẹ. Tí n bá ṣe, tí mo mọ̀ dẹ, tí mo mọ̀ ọ́ ṣe, tí mi bá bá wọn ṣe, another person will do it. You don't get it. Ẹlòmíì máa ṣe. Bàdẹ̀ tún ṣe ń sọ ìgan, ó ń ṣe mí bíi pé kí n wá àwọn èèyàn méjì tí mo trust dáadáa, tí mo trust dáadáa, tí wọ́n ní betray, but inú jìn. Ṣẹ́rí tí n bá lè ríyàn méjì mọ́ mi tí mo trust, tó bá lè fi nǹkan búra fún mi pé they will never betray Yèyé Mẹ̀ṣọ́, they will never betray me, I I will add them to Yèyé Mesho's page so that kò ní jẹ́ èmi nìkan. Ṣẹ́rí tí a bá pé méjì, tá a bá bẹ̀rẹ̀ sí ní flag copyright, ah, àwọn èèyàn á ti sunkún jù, because sometimes mo máa ń wà busy. I won't lie to you, mo máa ń wà busy. Ká ní mo lè rí èèyàn bíi méjì mọ́ tí wọ́n lè fi gbogbo Ògún búra fún mi pé táwọn bá da Yèyé Mẹ̀ṣọ́ kí Ògún pa àwọn, mi ò mind, máa add wọn, máa fún wọn ní power of attorney copyright tán lè bá mi máa report. Mo dẹ̀ máa kọ́ wọn bó ṣe máa ṣe. Máa fún wọn ní power of attorney copyright Yèyé Mẹ̀ṣọ́. Àwọn náà á máa, at least tí èèyàn kọ̀ọ̀kan bá ń flag fídíò mẹ́wàá mẹ́wàá lè dé péjì mẹ́wàá mẹ́wàá, ah, kò sẹ́ni tó máa gbé fídíò Yèyé Mẹ̀ṣọ́ mọ́. Kódà gan, even though you just mention her name pé Lizzy Anjorin, if you don't carry her video, you mention her name, màá tún kọ́ wọn bó tún ṣe ń report pé kò dárúkọ. But I cannot trust anyone on this cyberspace. I can't trust. Kò sẹ́ni tí mo fẹ́ trust. I only trust myself. You understand? Even though me myself, you won't believe, Yèyé Mẹ̀ṣọ́ gan won't trust me, but it doesn't do anything to me. No, the reason why she did not trust me is because of her experience. She loved me, but sometimes she will be scared. Ah, ṣé Zee náà ní betray me báyìí? Ṣé Zee ò ní betray me báyìí? Because of her experience. Torí àwọn nǹkan tójú wọn ti rí, torí àwọn èèyàn tó ti pàdé. Ṣe mọ̀ pé tó bá yẹ pé irú àwa ń sìn ló ń pàdé ní àtìbẹ̀rẹ̀, wọn ò ní ní mind yẹn mọ́ pé ah, ṣáwọn èèyàn no pátápátá, wọn kàn lè máa ní mind yẹn nínú industry wọn pé ah, àwọn tí industry ṣèkà fún mi, àwọn tí mo tún wá pàdé lórí Facebook wọn ṣe dáadáa sí mi, ah, èèyàn sì wà láyé o, wọn ò máa rò bẹ́ẹ̀. But àwọn tí industry ṣàbúrú, àwọn tí social media náà tún ṣàbúrú, so you don't expect her to see me and trust me. She will open her eyes one and close one eye, but she appreciates me, trust me. So if I can be able to see two people tó lè fi Ògún búra fún mi pé, ah, Z, I'm ready to work with you just to show love to Yèyé Mẹ̀ṣọ́, I will give them power of attorney for copyright. Èèyàn méjì tó lè máa fògùn búra fún mi, èmi fúnra ara mi máa sanwó mọ́tò tó máa lọ sí lọ fògùn búra o, máa sọ ibi tó máa lọ fún ẹ, tó máa gbé ògùn sílẹ̀, tó máa fi búra pé any day, anytime you betray Yèyé Mẹ̀ṣọ́, kógun pa ẹ́. If you can do it for me, I don't mind. I'll be giving you salary. I don't mind. You know, if you can get two more people like me, ká pé ma ẹ zi manager ńkọ́? You don't mọṣẹ́ tó wà lọ́rùn manager Yèyé Mẹ̀ṣọ́. Iṣẹ́ bá, do you think Yèyé Mẹ̀ṣọ́, she's a big factory o, big company o, because we are seeing now on social media. Ah, Yèyé Mẹ̀ṣọ́ is a big company o, big factory o, that she did not produce one one thing o, she produced a lot. Èmi ò lẹ́mi Yèyé Mẹ̀ṣọ́ bó ṣe wà yẹn, wọn ò bí mi dá kí gbé gẹ̀ẹ́sì, èmi ò lẹ́mi wọn. So manager, iṣẹ́ company ló ń ṣe, ìwọ̀nba ló máa láyè lè flag. Iṣẹ́ company ni manager ń ṣe, bẹ́ẹ̀ ṣe rìn yẹn, iṣẹ́ company ló ń ṣe. I know no one, no one. But don't worry, it might take me years, but we get there. At least, mẹ́wàá mẹ́wàá mo máa ń ṣe léde tẹ́lẹ̀. You know I have start school. Mo ti bẹ̀rẹ̀ school. And I'll take care of my husband. I'll take care of my children. I'll still take care of myself. Before ká tó ṣe show, if you see me lately, mi ò kì í ṣe program anybody mọ́. I just focus on Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́'s program. Not that she sent me to do it for her. No. She did not send me that, Z, don't do any other program. Just no. But I need to dedicate my time. She, if Missy is traumatized, she will feel that way sometimes, but for all Allah's sake, you do your part. No, ẹ má worry. Sister mi ni wọ́n. Don't worry, she will know that. Yèyé Mẹ̀ṣọ́ will know that. Kò sí bó ṣe lè pàdé àwọn ẹni ibi lórí media, àṣì láwọn ẹni rè. Mo máa make sure pé wọ́n mọ̀ pé àwọn èèyàn rè ṣì wà lórí social media. Trust me. Èèyàn rè wà. Now, Nurat Jimoh, good morning jàre. Shinso Shinoso Ifeoma, ah, where have you been? Ṣe rí ẹni tí mo flag tó pera ẹ̀ ní ọmọ aṣíwájú yìí? Mo flag péjì mẹ́ta. Ṣé ìjẹta ni? Yes, péjì mẹ́ta, different pages mẹ́ta. Olúṣọlá Olúwo say I can do it for her. Okay, ẹ máa fògùn búra. Mo dẹ̀ máa sanwó mọ́tò ibi tẹ́ máa ti lọ fi ògùn yẹn búra. Mo máa sanwó mọ́tò ibi tẹ́ máa ti lọ fi ògùn yẹn búra. Èmi fúnra mi máa fún yín ní babaláwo tẹ́ máa lọ fògùn búra ń bẹ̀. Ẹ máa dúró síwájú ògùn báyìí wípé kódà a ò lè ṣe ká má jà. Ààrẹ má já ò sí o, ọmọ àlè ló máa rínú tí ò ní bí o, wípé no matter all the circumstances, ẹ̀ṣẹ̀ tí Yèyé Mẹ̀ṣọ́ lè ṣẹ̀ àbí èmi lè ṣẹ̀, we will settle it amicably. Wípé you betray her, you want to delete her page or you want to mingle with her enemy, kí oògùn pa yín. Tí ẹ bá ti lè búra bẹ́ẹ̀ pé ìjọ tẹ bá ti lọ́ràn láti gbèrò ibi sí Lizzy Anjorin o, àbí ṣe aburú sí péjì wọn o, kí oògùn lá. But I'm UK. Ah, ẹ lè fògùn, báwo lẹ ṣe fẹ́ ra tíṣẹ́ fẹ́ ra tíkẹ́ẹ̀tì ni? Ah, èmi á ní kọ́ ṣígbà ògùn fún yín, ẹ̀yin gan máa rí UK lẹ́wà. Ah, ó máa le díẹ̀ because I don't know you, I don't know who is who, I don't know, I don't know who is who. Now, ẹni tí mo flag, page ẹ wà lára àwọn tí mo flag. Facebook ṣẹ̀ṣẹ̀ ń dá mi lóhùn. Facebook ti ń take time ń sìn. Gbà mí, o máa tó 24 hours or 48 hours kó tó down. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, once ẹ bá ti report, within 6 hours, 5 hours, wọ́n ti down pàpàpà, wọ́n ti down page. But ní ìsìtẹ́ bá ti report, it can take you 48 hours kó tó respond. So àwọn page tí mo report ní ìjẹta, page ọmọ alábìkẹ́ yẹn náà wà ń bẹ̀. So wọ́n ti dá mi lóhùn tẹ́lẹ̀ láàárọ̀ yìí. Mo believe pé wọ́n máa dá mi lóhùn tó kù lẹ́nìí. Page ọmọ àbíkẹ́ yẹn wà ń bẹ̀. So eléyìí pé rẹ̀ ní ọmọ aṣíwájú. Facebook dá mi lóhùn láàárọ̀ yìí, wọ́n ti gbé fídíò yẹn wálẹ̀. Ẹ wò nǹkan tó kọ fún mi. Ó ní, "Good morning, please remove." Imagine the command tone. "Please remove the copyright you put on my video because I saw the video on TikTok." Okay, ìwọ rí lórí TikTok àbí? "And I reposted it on my page." You see it on TikTok ní TikTok. I'm coming there. Mo sì ń bọ̀ lórí. Ká ní pé mo rí àwọn èèyàn support mi láti flag lórí Facebook ni, ká pé bíi mẹ́ta. Ah, tí a bá ba gbogbo page jẹ́, ah, ní rẹ́nì kankan tó máa gbọ́ mọ́, àwa ṣíjú lé TikTok, you understand? But tí Facebook pọ̀, so díẹ̀díẹ̀ ni mò ń ṣe. Mi ò sáré, mò ń ṣe díẹ̀díẹ̀ because ó gbọgbọ́n kéèyàn ra máa ṣe díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Now, and Facebook dẹ̀rẹ̀, once you reported like five times fún copyright, they will bring wọ́n máa gbé page yẹn lọ, ò ní rí mọ́. Now, you now said you saw it on TikTok and you posted it on your page. My name, my page name is Ọmọ Aṣíwájú, not, sorry, ọmọ my Facebook. Kìíní yẹn kéré ni o, ẹ jẹ́ n zoom ẹ, ẹ jẹ́ ká jọ kà. Ó ní, "My page name is Ọmọ Aṣíwájú on Facebook. Mind you, it's not Aṣíwájú on TikTok running the page. It's one of our fans. Please, I'm very sorry for posting Lizzy Anjorin on my page. Please see to my pleading." Now, you said you are one of Aṣíwájú fans. Since tó jẹ́ pé Aṣíwájú fans ni ẹ, kí ló dé tí wọ́n máa gbé fídíò Aṣíwájú nìkan? Wò mí sìn, I call myself Lizzy Anjorin sister. Fídíò yìí mẹ́sàn-án ni mò ń gbé sórí. Èmi náà lè gbé gbogbo àwọn cut and sew tí máa ń gbé tẹ́lẹ̀. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní flag, ó lè rí mi kí n gbé cut and sew tó ń trend mọ́. Mo lè wá fẹnu sọ̀rọ̀ nípa ẹ̀ because I don't want problem. Mi fẹ́ kọ́ gbàbẹ̀ ibẹ̀ mú mi. Since I've been flagging now, ẹ lè rí cut and sew kankan lórí page mi mọ́. You cannot see. Now, ó sọ pé fans Aṣíwájú ni ẹ́. Orí fídíò yẹn lórí TikTok táwọn èèyàn kọ̀ tiẹ̀ tó dẹ̀ mọ̀ pé Aṣíwájú ẹ tí Ó ti ganu sí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Yèyé Mẹ̀ṣọ́ ń fàyẹ̀, so ìwọ náà wá kọ̀ tiẹ̀, ó wá gbé fídíò wọn, ó wá tún gbé fọ́tò Lizzy Anjorin síbẹ̀ as fans of Aṣíwájú, àbí? Ó wá gbé lọ. I can see you have monetization. Wojú mi dáadáa, mi ò ní monetization. Péèjì mi tó ní monetization ó wà, but torí pé mo mọ̀ pé ẹ ó máa ṣe mí kí n máa cut, kí mi náà máa cut pé ok, ó ṣe ò ṣe, àmà rí change díẹ̀díẹ̀, òun ni mi ò ṣe lò, òun ni mi ò ṣe lò. I rather post my own content, àbí content tí bá mọ̀ pé èmi àti Yèyé Mẹ̀ṣọ́ àjọṣe, máa gbé síbẹ̀. Now, ọmọ aṣíwájú ni ẹ, oní fans aṣíwájú ni ẹ, but aṣíwájú ẹ ó ganu sọ̀rọ̀ Lizzy Anjorin, ó bu. Mo ráwọn èèyàn tó wò náà, mo dẹ̀ rí bọ́ ṣe ṣépè fún Lizzy Anjorin bẹ́ẹ̀. Tó bá mú mi flag ẹ, àìmọye péjì tí mo ti rí tó gbé fídíò Yèyé Mẹ̀ṣọ́. Ọlọ́run, tí bá dẹ̀ débẹ̀ báyìí, èèmù tí mo bá lọ pé kí n flag ẹ, tí bá rí àwọn comment ẹ, máa rí pé, ah, olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́ dẹ̀ lélẹ́yìí o. Tí Warriors Block, good morning. Ọmọ aṣíwájú is the troublemaker gangan. Don't worry, mo sì máa tún flag again. Ìbò sì ń bẹ̀ bẹ̀rẹ̀ filẹ̀, mo máa tún lọ flag ẹ. Fídíò Yèyé Mẹ̀ṣọ́ tó gbé ó pọ̀ gan, mo máa tún padà lọ síbẹ̀ tí wọ́n máa flag ẹ bí ẹ̀mẹ́ta, kò ní rí péjì yẹn mọ́ fún copyright. Ṣọ́rọ̀ mi yé yín sìn? Now, ó wá gbé fídíò èèyàn nìyẹn, wọ́n dẹ̀ ń ṣépè fẹ́ nìyẹn. You see the comment because you want to receive performance bonus. Ó fẹ́ gba owó performance bonus, you want to collect it. Mi ò dẹ̀ ṣe ní méjì. Fídíò àǹtí mi, mo ní kó má gbé, mo dẹ̀ flag ẹ̀. Ẹ jọ, ṣé mo jẹ̀bi? Lọ́yà wá ní tí oníkọ́, go and treat your cough, go and treat your cough. Ẹ fi kọ́ mi lẹ̀, yẹ̀bẹ́ mi mo ní kọ́ mi, ẹ fi lẹ̀. Ọkọ mi dẹ̀ láìkẹ́ abíadé mi, ṣé wàá torí kọ́ mi ò ní fẹ́ mi?
Ta ló sọ yẹn?
Allergy ni mo ní, mi ò pààyàn. Mo ní Wọn mọ̀ nǹkan tó ń jẹ́ allergy, wọn gbé ń lu òyìnbó, wọn mọ̀ nǹkan tó ń jẹ́ allergy.
Ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wọn mọ̀ pé allergy ni mo ní, wọn mọ̀ pé allergy ni mo ní. Wọ́n ń bú mi sí oníkọ́, sí oníkọ́, sí dọ̀gì oníkọ́, sí dọ̀gì oníkọ́. Wọ́n fi kọ́ allergy bú mi. Wọ́n fi ikọ́ allergy. Wọ́n fi ikọ́ allergy bú mi. Sí, go and treat your cough. Sí oníkọ́. Ah. That is German gift, Germany gift. Tẹ̀bárẹ́ léyìí, sí oníkọ́. Tẹ̀bárẹ́ léyìí, sí dọ̀gì oníkọ́. Tẹ̀bárẹ́ léyìí, sí oníkọ́. I'm ashamed of myself that I have allergy. Ah, it's so painful. It's so painful. They are bullying me with my allergy. Oh my God. I'm so ashamed of myself for having allergy. Oh my God. You see, ọmọ ẹrú náà bú mi lánàá, ó ní oníkọ́ sí dọ̀gì oníkọ́ oníkọ́ oní dry cough. No, I don't have dry cough. It's allergy. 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 Eh, my God. Ẹ wo, ẹ bá ní sí oní pimples, orí ìyá yín bu, abẹ́ yá wèrè. Ìgbà tẹ́ ẹ̀ travel rí, illiterate àárín yín gan mọ̀ pé àwọn aráàlú òyìnbó ní ẹlòmíì bá allergy ẹ̀ báyìí, ó máa so sí lára ni. Allergy, èdè Dutch mo fi pè o, torí mo rẹ́yìn kan tí control mi ń sìn. Èdè Dutch mo fi pa allergy o, èdè Dutch ni o. You see, Nora Jimoh sọ, "I suffer pollen allergies to cough and cold all through summer." A máa dáa fún yín o.
A máa dáa fún yín o. Ẹlẹgì mo ní mi ìpààyàn o. Tó bá tún yá, tó bá ti lọ, á tún lọ. Ẹ tún rí mi, màá tún ṣe show mi ní wúkọ́ mọ́, bí kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Àìsàn gbajúmọ̀ ni, olówó ló ní nílùú èyìnbó. Olówó ẹ lọ́wọ́ àwọn tó ní allergy, olówó ni wá. Wọ́n ní in case you don't know allergy, Google it, is allergy. Allergy tèmi is cough because I'm doing show. Ọlọ́run kíkọ́ yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ, máa ṣe show. Flag waka about, mo máa dọ́dọ̀ ẹ̀. Àwọn fídíò tí mo flag níjẹta, mo fẹ́ kọ́ respond. Tó bá ti respond gbogbo ẹ̀ sí mi, mo ṣẹ̀ṣẹ̀ máa flag waka about. Ẹ má worry, gbogbo fídíò gbogbo wọn ni mò ń rí, mò ń ṣe díẹ̀díẹ̀ ni. Mo á débẹ̀. Wọn bá ti gbé fídíò yẹn láti last year, máa débẹ̀. Don't worry. It's pollen season. Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ pollen. Mo ṣáà pé mo ní allergy. Ẹ̀ wò ogun ẹ̀, ogun tí dókítà ní kí n máa lò lélẹ̀. Ṣé ti bá bọ̀tà báyìí, ẹ wo Allegra rèé. Àwọn ará Germany máa mọ̀ ṣẹ́ ti rí Allegra. Ṣe mọ kíní kan báyìí tó máa ń fẹ́ máa wù tí sọ́mọ̀ bá ti ń dé, tó máa ń fẹ́ bí ikọ́ ti ń wù báyìí, tó máa ṣe báyìí, táwọn ọmọ kékeré máa ń jà yẹn? Eléri ibú ni kíní yẹn. Tí ẹni tí ń bá bọ̀tà báyìí, ṣe rí bí báyìí, a máa yún mi, máa yún ojú mi báyìí, kò ń gbà, kò ń gbà, kò ń gbà, kò ń gbà, kò ń gbà. Máa yún ojú tó yẹ pé a máa dùn mọ́ mi, a tún máa dùn mí, ojú mi á wá pọ́n, á wá wú. Ẹ ti rójú lábọ̀nbọ̀n rí, ojú mi á wá wú. Ẹ wo oògùn yìí, máa kí tó jáde, máa ya lọ ẹyọ kan láàárọ̀, ẹyọ kan a day, but máa make sure pé mo lò láì jẹun, so that tó bá tiẹ̀ máa yún mi, kò ní ní effective tó pọ̀, màá wá máa wúkọ́. Mo dẹ̀ ti ṣe surgery ẹ o, mo ti ṣe surgery ẹ o. Thank God. People said I also experience it. I also experience. Ṣe jọ, ṣé ó jẹ́ àìsàn? Èmi ò ní dry cough, wọn ní dry cough ńlé wa, allergy ni. Tó bá yá, ó máa tún lọ. Àdè torí pé a ní allergy ká má sọ̀rọ̀. I go talk. N bá wúkọ́ lẹ́wà ìbú mi fi bú mi torí kò dùn mí o. Àwọn dẹ̀ wá dùn mí sí oníkọ́, oníkọ́ sí oníkọ́ sí dog oníkọ́, oníkọ́ ni ẹ. Go and treat your cough. Sí dog. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ bú mi, tẹ́ ẹ̀ wọ flight rí, tẹ́ bá rí opportunity àti sọ pé take allergy and come to Germany, yálà ìyá yín, ẹ máa gba allergy. Is Sweden language polonegi? Sweden language ni. Ah, ṣótán is Sweden language. Okay, month we call it a fever here in UK. Ah, allergy ló ń pè ẹ wo ogún ẹ̀ rí àti eléyìí. Eléyìí doctor fún mi kí n máa lò fún ikọ́ yẹn. Allergy náà wọ́n ní pé kí n máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ti rí cough, mo kọ cough sí. Tí bá dẹ̀ dé Nàìjíríà, mi ń wúkọ́ o. Tí n bá gba òrùn yẹn dáadáa, òrùn Nàìjíríà yẹn tí mo gbà dáadáa, tó jó mi lára dáadáa, olórí burúkú l'allergy, ó máa disappear ni. Olóṣì ẹ̀ báyìí, ó máa fò lọ ni. Èmi náà dẹ̀ rè, èmi mo tún fa allergy yìí o. Kéèyàn má lè ní àmójú kúrò, kéèyàn má ní àmójú kúrò, tó jẹ́ pé tí n bá rí nǹkan tútù lásìkò tí mo mọ̀ pé allergy ń bá mi jà, máa ganu sí ni. Ó lè lójú kòkòrò. Okay, even people wey dey Nigeria, your asthmatic daughter has allergy. You see? Ó ní allergy. Èmi ò tí ẹ̀ mọ̀ pé mo ní allergy, kò tètè yé mi. Má ṣáà rí i pé kí ni ìṣe daughter mi, my last born, my beautiful baby last born. Ìyẹn àìkọ́ tí yẹn ní allergy sí, ó ní allergy tójú mi, kò ní kọ́, but tójú tó máa ń yún mi yẹn, ó ní. Ó tún wá wà allergy sí potato, Irish potato. Ṣẹ́rí tó bá ti lè bá yín peel potato báyìí, ọkàn gbogbo yín ò ní balẹ̀. Ojú ẹ̀ máa wú kó ń gba ni, á máa wá mi, á máa yún, á máa yún. So ìyẹn mo ti mọ bọ́. Èmi igi eléri ibú, eléri ibú, àwọn igi òṣì tó gbìn, òun ló fèmí lálẹ́ igi. Wọ́n ti ṣe surgery ẹ̀ fún mi. I have cough, cold and yún ojú yánjú. It's hay fever season. My eyes, my throat is that flower that causes it. My doctor told me to use face mask all the time. Yes, mo máa ń lo face mask náà, mo dẹ̀ máa ń lo glasses, máa ń lo glass. But trust me, we don't have choice. Èmi ò mọ̀dí tí Ọlọ́run fi dá ìlú wọn bẹ́ẹ̀. Bí ìlú òyìnbó ṣe dá tó, Condition burúkú tó bá dé yìí náà ní allergy. Ọkọ mi ò dẹ̀ wá ní o, but ọkọ mi kàn ní sore throat sometimes.